Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi, lé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ mà káàsán. Etí tẹ́ fi ń gbọ́ wà nídìí bákan náà, ojú tẹ́ fi rí wa ò ní fọ́. Ẹ̀hẹ́n, òdìlé Aláàfin Ọ̀yọ́, Ọ̀yọ́, òdìlé Aláàfin Ọ̀yọ́, ẹja ká lọ lé Aláàfin Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni gbogbo ọmọ Yorùbá, ǹjẹ́ ẹ mọ̀ wípé wọn ìjà tó ń lọ lọ́wọ́lọ́wọ́, a fẹ́ lè pè níjà, a sì fẹ́ lè pè ní ìfigagbága, but ìyẹn kọ́ ló kọ̀ wá kọ̀. Ṣé ẹ mọ̀ pé lórí ọ̀rọ̀ èmi ò jù ẹ́ ìwọ jù mí tí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín sọ, Aláàfin ìṣẹ́gbẹ́ Ọ̀ọ̀ni, Ọ̀fìn ìṣẹ́gbẹ́ Aláàfin, ẹ wá gbọ́, ẹ wá gbọ́ o, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí kódà Ológun Dúdú, Kúnlé Ológun Dúdú, òun gan dá sí i, ó ganu sí i. Bó ṣe ní kóun ganu sí báyìí, wọ́n mú sáìzì ẹ̀ fún ni. Kúnlé Ológun Dúdú náà ti ganu sí o lórí ọ̀rọ̀ Aláàfin àti Ilé Ifẹ̀. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ó mọ̀ ń da kí èèyàn wádìí ìtàn kí èèyàn tó ṣe kíni kó tó jáde. Lọ́wọ́lọ́wọ́ ààrẹ Almorúfù ó ti mú fún Ológun Dúdú wòtò wòtò, ó ti kọ̀lẹ́ẹ̀tì lọ́wọ́ ààrẹ Almorúfù. Bẹ́ẹ̀ ni, pàápàá jùlọ wọ́n tún wá mú tàwí kókó mọ́ o. Ológun Dúdú, ọkọ̀ sójà, ọkọ̀ òṣèlú, ó dàbí pé ó ti wá rẹ́ni tó jù lọ báyìí. Ẹ gbọ́, aṣọ ọmọdé akẹ́kẹ́ lológun dúdú, wọ́n ti padà farabalẹ̀ mú pàṣẹ ẹ̀ wá. Gbọ́dọ̀ claim ìjà Ifẹ̀, aṣọ ọmọdé akẹ́kẹ́ ni. Ṣé ẹ rí? Àkọ́kọ́ náà ni wípé ṣé ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí n tó tẹ̀ wá lọ́wọ́, Ológun Dúdú mọ̀ fẹ́ máa kọjá yẹ, wọ́n fẹ́ máa fi òkò ọ̀rọ̀ ránṣẹ́ sí Aláàfin. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ṣe mọ̀ pé ìran Aláàfin kan ò ṣẹgbẹ́ bàbá ẹnìkọ̀ọ̀kan. Ó ṣe ká sọ pé ó ti fẹ́ máa kọ́ mọ̀ mọ́ wọn lára ni. Wọ́n á fẹ́ máa fi òkò ọ̀rọ̀ ránṣẹ́ sí Aláàfin, ṣùgbọ́n wọn ò ní fẹ́ kí wọ́n fi òkò ọ̀rọ̀ ránṣẹ́ sí ọba tiwọn, àbí ká sọ pé olórí tiwọn. Ó dà pé ibi tá à ń bàdé, ẹ̀yin eléwì, ẹ̀yin akọrin àṣà ilẹ̀ Yorùbá tẹ̀ ń gbélé Yorùbá yọ, ẹnikẹ́ni tó bá ti lè kọrin bú Aláàfin tàbí ó kọrin kí bú, ó kọrin bú ikú bàbá yèyé, ẹ wo, ó dàbí pé òkúta ọ̀rọ̀ àtògúlùtù ọ̀rọ̀ láàmú fi ránṣẹ́ sí wọn tilétilé. Wọ́n lè mọ̀ pé ìran Aláàfin kan ò ṣeé rí fín. Bẹ́ẹ̀ ni, kọ́ lè mọ̀ pé ìran Aláàfin kò ṣeé rí fín. Aláàfin ò ṣẹgbẹ́ bàbá ẹnìkọ̀ọ̀kan. Aláàfin kì í ṣẹgbẹ́ bàbá ẹnìkọ̀ọ̀kan. Ṣé ẹ wá rí lórí ìṣẹ̀lẹ̀ èmi òjò ẹ̀ yìí, Àwíkòkó mà ti sọ̀rọ̀ sáláàfin débi pé ó ti bá débi tó pe ààrẹ Almoruf náà. Ó ti bá dé ibi tí ó ti ń pe ààrẹ Almoruf ní ọmọ àlè ilẹ̀ Yorùbá, ọmọ àlè Ọ̀yọ́. Ààrẹ Almoruf náà ṣẹ̀dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ kẹ́ gbára Ọ̀yọ́ kọjá kọ́mọ́ fún lẹ́sì. Ó ti bọ́ta, ó ti mú kó wòtòwòtò, ó ti ṣe fún òun náà, ti mú kó wòtòwòtò, ó ti jẹ́ kó mọ̀ pé wà ń bí à. Má gbàgbé pé òwe Yorùbá tó ní tólúbàdàn bá wọ ní kábọ̀gà, ó mẹ́gbẹ́ bá bẹ ẹni tó ń ṣe. Tí o bá sọ pé mò ń ṣe ọdẹ nílùú kan, má gbàgbé pé owó ọdẹ mi mo lè fi bọ́ ọ tilétilé. Ọ̀rọ̀ yẹn ò dáa, ọ̀rọ̀ yẹn hit. Ààrẹ, èyí tẹ́ sọ yìí náà ó bá dì. Ẹ fẹ́ bọ́ tilétilé, ẹ wo ọmọ Yorùbá. Now ó wá kó Ológun Dúdú náà, Kúnlé Ológun Dúdú náà dá sí ọ̀rọ̀ yìí. Bó ṣe ganu sí tó, ààrẹ Almoruf náà tún mú fún ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ààrẹ Almoruf ti jẹ́ ká mọ̀ pé àṣé Ológun Dúdú ọkọ̀ sójà ọkọ̀ òṣèlú, wọ́n sọ̀fọ̀ ìtọ̀ ṣúgà ṣó ń bá wọn jà. No be me talk am o, don't come for me. Bẹ́ẹ̀ ni wọ́n sọ̀fọ̀ ìtọ̀ ṣúgà ṣó ń bá wọn jà, ìyẹn diabetes. Ṣé ká wá sọ pé ohun tó jẹ́ kí bàbá gbájúmọ́, bàbá ò gbájúmọ́, ìjà ìtàn ilẹ̀ Yorùbá ni bàbá wa ń lé. Èyí ò dáa. Ẹ̀yin tẹ́ ẹ túṣu, tẹ́ ẹ wá túṣu désàlẹ̀ kòkó Ológun Dúdú, èyí tẹ́ ẹ ṣe yìí ò dáa o. Lẹ́sìn kó yẹ̀yẹ́ bàbá síta báyìí.
Ó ga. Yorùbá, ẹ jẹ́ ká ronú. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká ronú. Ẹjọ́ tí kì bá ṣe kọjá yìí orí ohun kẹ̀kẹ́, kí ló mú Ológundúdú láti wá fẹ́ máa wanu ṣọ́ọ̀tì sí Aláàfin Ọ̀yọ́? Ẹgbẹ́ bígo, ìkọjá yìí ni o. Ẹ wo ọmọ Yorùbá, ẹ bá jẹ́ ká ṣe kí ni, ẹ bá jẹ́ ká sì gbé yẹn tì náà, nítorí wípé ìjà òmìnira ni kò jẹ wá lógún. Bí a ṣe bọ́ bá ṣe gbọ́ orílẹ̀-èdè wa, òun ni kò jẹ́ kókó. Ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹja ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹja gbọ́ tá àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni Aláàfin ìṣẹ́gbẹ́ bàbá ẹnì kọ̀ọ̀kan. Aláàfin ti ilẹ̀ Ọ̀yọ́ òun ló lórí ọba ilẹ̀ Yorùbá. Ọ̀ọ̀nìrìṣà oyè òun ló lórí àwọn irúnmọlẹ̀ fún ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni kábíyèsí tuntun, ìyẹn Aláàfin Ọ̀yọ́, kádé pẹ́ lórí o bàbá. Mo ṣe bà kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kẹ́mi ọba kó gùn, kẹ́sàn ọba ó jẹ̀kú pẹ́. Yorùbá Nation ló lè ṣe é. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni o bàbá ààrẹ Mọ̀rúfù, ẹ dákun, ẹ rọra máa tẹ̀ jẹ́jẹ́, ẹ dákun o, nítorí ìbínú yìí pọ̀. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé àwọn ọba ilẹ̀ Yorùbá, tí a ṣe mọ̀ pé Aláàfin bàbá ló jẹ́, bẹ́ẹ̀ nìkan jẹ́ kẹ́yà pé Awólọ́wọ̀ ni olórí gbogbo àwọn Action Group. Bẹ́ẹ̀ ni Nnamdi Azikiwe ni olórí àwọn NCNC Party tó dẹ̀ fún wọn ní agbára. Ṣùgbọ́n kí wá lóde tí gbogbo àwọn ọmọ Yorùbá tá a fẹ́ gbọ́ra wáyé? Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa o, ó ní Aláàfin Ọ̀yọ́ òun sì lójú. Bẹ́ẹ̀ ni mo gbóṣùbà fún àwọn afọbajẹ o ní ìpínlẹ̀ Ọ̀yọ́, nítorí wípé wọ́n ṣe kíni, wọ́n tẹ̀lé ohun tí Ifá wí. Bẹ́ẹ̀ ni o, àwọn tí wọ́n mọ̀ nípa ìṣẹ̀ṣe ni wọ́n o. Wọ́n kọ́ Aláàfin Ọ̀yọ́ bí wọ́n, bẹ́ẹ̀ ni wọ́n kọ́ Aláàfin Ọ̀yọ́ bí ọba. Wọ́n kọ́ Aláàfin Ọ̀yọ́ ní bí ọba ìṣẹ̀ṣe, bí ìṣẹ̀ṣe Aláàfin Ọ̀yọ́ sí bí ipò yẹn ṣe tó. Bẹ́ẹ̀ ni ẹ̀yin gbọ́dọ̀ wá jẹ́ Aláàfin kó má mọ bí kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ṣe dẹ̀. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni kọjá kẹyọ pé Ọ̀nìrìṣà òye òun ni bàbá fún gbogbo àwọn ilẹ̀ Yorùbá. Ẹ má wá jẹ́ kí lè, ẹ má jà gbà bí ẹni gbàgbọ́ ọtí. A ní ká kojú sí àwọn tó lé wa. Ẹ̀ ń jà sí èmi ò jù ẹ́. Ọmọ Yorùbá, ẹ já ronú o. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ sójú ẹ, ẹ bá yí àwọn, ẹ jẹ́ kó yí àwọn ènìyàn pípé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi sọ pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.